Jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Mo ní ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Ọlọ́run tó ń ṣọ́ mi tí ó gbowó. Bàbá mi tí ń pa mí mọ́ tí ò gbóbi ni mo sọ. Ọlọ́run tí ń kẹ́ mi gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ojú. Mo ní ìyìn ló ń fẹ́, ayérayé, ọpẹ́ ló ń jẹrẹ. Bàbá mi tó ń kẹ́ mi, tó ń ṣọ́ mi láláì gbowó tí ò gbóbi lọ́wọ́ mi. Ìyìn ló ń fẹ́. Mo ní bí mo gúnyán lẹ́bẹ̀ ò ní jẹ́. Bí mo rokà tí mo tẹ̀bà ò ní jẹ́. Mebí ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló ń fẹ́, ayérayé Ọlọ́run tèmi. Ọpẹ́ ló ń jẹ rẹ. Bàbá tó ń ṣọ́ mi, bàbá tó ń kẹ́ mi láláì gbowó. Mo gbé ọ̀gá ni, mo yìn ọ́ lógo. Bẹ́ẹ̀ ni ìyìn ló ń fẹ́, ọpẹ́ báyìí náà ló ń jẹ bàbá tèmi. Ọlọ́run àná, Ọlọ́run òní tí ń ṣọ́ mi, tí ń kẹ́ mi láì gbowó, láì gbobì. Ọpẹ́ náà ni mo mú wá lóòrè ní mo gbé ọ̀gá ni. Mo yìn ọ́ nítorí pé mo mọ̀ pé ohun tí inú rẹ máa ń dùn sí, ó náà ni pé ká máa yìn ọ́, ká máa ṣe ọ́ lọ́ba, ká máa gbé ọ̀gá. Torí ẹ mo ṣe pé lóòrè ní tí mo pé ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ bàbá mi, bàbá mi tó ń ṣọ́ mi, tí ń kẹ́ mi, tí ń gẹ̀ mí láláì gbowó, láláì gbobì. Ẹ jẹ́ ká jọ máa fún Ọlọ́run, Ọlọ́run ọ̀gá ògo ní ìyìn tó ń fẹ́. Ẹ jẹ́ ká jọ máa gbé ga, ká jọ máa ṣe pẹ̀lẹ́. Kí tí wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tìní lórí Kaftan Television Yorùbá tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, níbi tí àwa kalẹ̀ sí, tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Nítorí pé kí ni, kí ìgbádùn tiyín kó lè máa ṣàn náà làwa ṣe jókòó síbí báyìí tí à ń ṣe kìtà kìtà kárakára. Yóò sì dáa náà ni láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí gangan tí ò kọ́, tí ò kọ́ mọ̀. Bí ẹ tí ẹ ṣe ń bèèrè ń pé Alákànní, Alákànní ń bẹ, Alákànní pé kí n mọ̀ kí yín, kí n mọ̀ ṣe yín pẹ̀lẹ́. Ẹ sì mọ̀ tí wọ́n bá ti dé ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ báyìí, èmi àti àwọn gbajúgbajà, àwọn ọ̀dọ́mọdé alákínkanjú náà làjọ máa ń wá. Ṣé wá rí ọ̀dọ́mọdé tí àjọ máa sọ̀rọ̀ lénìí tí wọ́n ń kalẹ̀, tí wọ́n ń digbí, tó bá tó àsìkò, ń mójú rẹ̀ wá, àárẹ̀ á sì jọ jíròrò nítorí pé ìjíròrò òwúrọ̀ òun lè tò. Ní báyìí àsìkò ti tó tí a gbára wa níyànjú kékeré. Kí ni ọ̀rọ̀ ìyànjú tí àjọ fẹ́ gbára wa lóòrè ní? Ó náà ni mo pè ní ṣàwárí ohun tó o nífẹ̀ẹ́ sí. Àwọn olóyìnbo á sọ pé follow your passion. Ṣàwárí ohun tó o nífẹ̀ẹ́ sí. Ó ṣe é ṣe kó jẹ́ ohun tó o nífẹ̀ẹ́ sí láti máa ṣe yìí, tó kàn ń ṣe dànù yìí. Ó ṣe é ṣe kí irú nǹkan báyìí kó sì sọ ọ́ dèèyàn ńlá lẹ́yìn wá ọ̀la. Ṣùgbọ́n tó ò bá ṣàwárí ẹ̀, ó kàn mọ́ ṣe náà ni. Ohun tó ń sọ àwọn èèyàn ńlá tí wọ́n ra ọkọ̀ bọ̀gìnì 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 nídìí ẹ̀, ìwọ sì mọ ṣe fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Bó ò bá ṣàwárí nǹkan yìí, bóyá ọbẹ̀ ló mọ̀ ọ́ sè, bóyá irun ni wọ́n wò ó pé o lè dì díẹ̀díẹ̀, bóyá ká bá wọn ṣe olùmójútó nǹkan àbí ká ṣe ìpalẹ̀mọ́ ilé. Ṣàwárí ohun tó o nífẹ̀ẹ́ sí dé odò okùn ẹ, tó mọ̀ ń wù ọ́ kó mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tó o bá ṣàwárí ẹ̀, tí ìwọ wá rí pé ọbẹ̀ yìí mo mọ̀ nífẹ̀ẹ́ láti mọ̀ sè o. O sì wá lè tún wá tẹ̀síwájú kó o tún wá àwọn tó mọ ọbẹ̀ ń sè jù ọ́ lọ pé bí n bá fẹ́ ṣe ọbẹ̀ àwọn aráàlú tibí, bí n bá fẹ́ ṣe ọbẹ̀ àwọn aráàlú tibí, báwo ní í ṣe sè é? Ẹ tọ́ mi sọ́nà kó wá wá ìmọ̀ díẹ̀díẹ̀ kún. Àwọn ohun tó o nífẹ̀ẹ́ sí yìí, àwọn nǹkan tó dàbí passion, ó lè wá di nǹkan tó máa máa di owó fún ọ ní kò pẹ́ kò pẹ́. Ṣùgbọ́n ó di dandan kó o kọ́kọ́ ṣàwárí ara rẹ ná. Bó bá ti ṣàwárí ẹ̀, kó o wá ní ìfọkànsìn, kó o wá ìmọ̀ mọ́ àwọn ìmọ̀ kéékèèké tí Ọlọ́run ti fi sínú rẹ.
Bóyá o mọ irun dì, o mọ̀ ọ́ ba lásán, o lè tẹ̀síwájú kó o tún mọ bó ṣe ń ṣe onírekete rekete. Ká tó wí ká tó fọ̀, gbogbo àwọn kiní yìí yóò di nǹkan tí ó bẹ̀rẹ̀ sí ní máa di owó sínú àpò fún ọ. Ṣùgbọ́n kọ́kọ́ ṣe àwọn àwárí àwọn ẹ̀bùn tó Ọlọ́run fún ọ, kí àwọn ẹ̀bùn yìí kí wọ́n lè dirú, kí wọ́n lè dìgbà mọ́ wa lọ́wọ́. Ó dìgbà tí a bá ṣe àwárí, nítorí tí a bá ṣe àwárí ẹ̀, ó ṣe é ṣe ká tí ẹ̀ má mọ̀ wípé a ní àwọn ẹ̀bùn ọ̀hún pàápàá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú olólùfẹ́ tiyín Ọlá Ọ̀nàbàjọ́ Èdìdí Ìfẹ́. Ṣùgbọ́n ó dé òkè lọ́hùn-ún rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tí n bá ti wá padà dé, èmi àti àlejò mi pàtàkì náà lájọ máa dé. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ṣà ṣe kíní kan fún mi o. Ẹ ra wá nǹkan fìdílé ìyá Rọ́mọkẹ́, ẹ̀yin ará bá mi pé ìyá Fúnkẹ́. Kí ẹ wá jájọ jẹ gbádùn ètò tèmi kó tún dùn kó lárinrin, ẹ mọ̀ pé àjíròrò náà ni. Gbogbo ohun tí ẹ sì fẹ́ mọ̀ nínú àlejò mi, gbogbo ẹ̀ náà lẹ máa rí léni tá a jọ máa sọ ní mùkú ní mùkẹ́. Nígbà bá di àsìkò òun náà lẹ máa rí. Ẹ já dókè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ tiyín gangan, Ọlá Ọ̀nàbàjọ́ Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tí ò ṣe what tí ò kọ́ mọ́. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní tí máa fi máa padà dé, èmi àti ọ̀dọ́mọdé alákínkanjú kan náà lájọ máa padà dé. Ẹ̀ ó sì wá wà ń kalẹ̀ báyìí, ó ti wà ń digbí. Àlejò mi.
Yes, ma.
Ẹ mọ̀ káàbọ̀.
Àwa ni ma.
Ṣé dáadáa lẹ dé?
Yes, ma.
Gbogbo ilé ńkọ́? Wọ́n wà. Kí ló dé tẹ̀sí wá ń dáhùn bí ìgbà tó jẹ́ pé ẹ fi iṣu gbóná sẹ́nu? A sì wọ́n wà wá, wọ́n wà wá, kéde, kéde. Ẹ fẹ̀yìntì dáadáa jàre. Ṣé ẹ bá mi mú nǹkan bọ̀? Ẹni tí ẹ gbé wá rè ń tí ẹ dá. Ẹni tí ẹ gbé wá yìí náà dà. Ó jọjú ń gbèsè. Àà, ó ga. Gbogbo àríyá la ṣe lórí ètò léni. Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò léni. Ẹ sì rí, ó ń fi ẹnu, ó fi ń rẹ́rìn músẹ́músẹ́. Ẹ sì bó ṣe máa lọ. À, ó ga. Àwọn náà tó fakọ sí. Wọ́n fakọ sẹ́rìn. Ó dáa náà. Ó yá, àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tí yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Alága Ayọ̀mídé tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Àyàn the Gold, your favourite left-handed female talking drummer, Àbíkẹ́ Onílù Ọlá.
Ah, ó ga. Ṣé ẹ̀ ń rap ni? Your left, ṣé ọwọ́ òsì lẹ́yìn fi máa ń lu talking drummer ni?
Bẹ́ẹ̀ni ma.
Nítorí ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹ tún sọ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan náà.
Your favourite left-handed female talking drummer.
Ẹ túmọ̀ ẹ̀ sí Yorùbá. Ah, exam ti bẹ̀rẹ̀ nu lórí ètò. Your favourite left hand talking drummer. Ẹ túmọ̀ ẹ̀ sí Yorùbá.
Àyànbìnrin ọlọ́wọ́ òsì.
Tí gbogbo yín nífẹ̀ẹ́ sí. Ó dáa. Kí ló dé tó fi jẹ́ ọwọ́ òsì lẹ́yìn fi ń lu talking drum?
Ọwọ́ òsì mo fi ń jẹun, ni mo fi ń kọṣẹ́, mo fi ń ṣe everything. So ìgbà tí mo lọ kọ́ lù nígbà yẹn náà, ọwọ́ òsì náà ni mo fi máa ń di ọ̀pá mú tó fi lè mọ́ mi lára di sí.
Ọwọ́ òsì lẹ fi ń di ọ̀pá mú. Gbogbo ayé bá ṣe báyìí, ẹ̀yin ò mọ̀ ṣe báyìí. Ẹ fi lu ń kí ẹ fi bá mi kí àwọn ará ilé pé wọ́n kú ìjókòó, ṣe dáadáa lẹ bá wọn o. Mi ò gbọ́ ń tẹ̀ sọ.
Èmi ni, èmi náà kọ́, Ọlọ́run ọba màmá ni.
Ẹ mọ̀ ń tẹ̀ sí báyìí, mo ti gbọ́. Ẹ̀yin kọ́, àmọ̀ pé Ọlọ́run ni. Ẹ bá ń sọ pé ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn. Ṣé dáadáa la bá yín o? Ṣáláfíà lẹ wà. Ọ̀dẹ̀ ò dàbí. Ah, ó ga. Ó dáa, ó dáa. Wọn náà ti dáhùn. Wọ́n ní ọ̀dẹ̀ dà. Oya, ẹ bá mi gbé ìlú lẹ̀ ká sì mọ̀ kọ́kọ́ sọ ọ̀rọ̀ lọ nìṣó. Ẹ sì mọ̀ fi ìlù ń dá wa lára yá tó pọ̀, tó pọ̀ rẹpẹtẹ. Àyànbìnrin, kí ni stage name yín?
Àyàn the Gold.
Àyàn the Gold. Ó túmọ̀ sí pé Àyàn the Gold la máa pè ara wa lórí ètò léni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àyàn the Gold. Ẹ má bínú, ẹ ti tó bí ọmọ ọdún mélòó?
20 years.
Ọmọ 20 ọdún.
Bẹ́ẹ̀ ni mà.
Ojú yín sì wá rí ṣíṣí rekete bí ìgbà bá pé bí ọmọ ọdún 15. Ẹ̀yin gan ẹ ti wọ iléyá, àbò wa ni.
Mi ò wọlé yá.
Ẹ ti wọ iléyá. À, ẹ ti wọ iléyá. Ní àwọn ìlú kan ní òkè ọ̀hún. Ẹ ti fẹ́ bí gbogbo ọmọ tán. 20 years. Ó ti tó ìgbà wo tẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìlù?
Mo bẹ̀rẹ̀ ní ọdún 2017 nígbà tí mo wà ní SS3.
Nígbà tí ẹ wà ní SS3.
Nígbà yẹn a wà ní first term nígbà yẹn.
Lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìlù. Kí ni ẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìlù?
Láti kékeré orin ni mò ń kọ. So ibi tí mo dẹ̀ ti kọ́ lù, wọ́n máa ń ṣe rehearsal ńbẹ̀ ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́. Ọ̀rẹ́ mi dẹ̀ ni ẹni tí tó máa ń lùlù níbẹ̀ tó jẹ́ bí ọmọṣẹ́ sí ọ̀gá tèmi náà tó jẹ́ senior mi lénìí. So tó bá ti wá pè mí lórí phone, Ayọ̀mídé ló máa ń pè mí nígbà yẹn, mi tí máa jẹ́ Àyàndí Gold. Tó bá ti wá pè mí, á ní, "Ayọ̀, ibo ló wà o? Yọjú sí mi, jẹ́ ká ṣe rehearsal díẹ̀." So tí bá ti wá lọ síbẹ̀, tèmi bá ti ń kọrin, òun máa máa lùlù. So from there, tí bá ti ń kọrin, tóun bá ti ń lùlù, tí mò ń kọrin tó ń lùlù, ó kọ̀ di ọjọ́ kan ni mo kọ̀, "Ah, kí ló wà nínú ìlù yìí? Èmi náà fẹ́, mo fẹ́ mọ bó ṣe ń lu ìlù yìí." So wá ní pé tí ọ̀gá bá ti dé, ọ̀gá yẹn dẹ̀ like mi, ìyẹn tó jẹ́ ọ̀gá mi lénìí. Ó wá ní pé tí ọ̀gá bá ti dé, pé kí n wá rí wọn. Mo ṣáà dúró, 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 wọ́n dé lálẹ́. Mo wá bá wọn sọ̀rọ̀, mo ṣáà kúnlẹ̀ síwájú, mo ní, "À, ọ̀gá, mo pé mo fẹ́ kọ́ ìlù yìí." Ọ̀gá yẹn kọ́kọ́ pé, ṣé mò ń mú àwọn ṣe? Mo ní, "Ah, yes sir, mi ò mú yín ṣeré, mo ní passion fún kíní, mo dẹ̀ fẹ́ mọ̀ ni." So wọ́n ṣà ní pé kí n gba, màá gba form, màá kó àwọn nǹkan oríṣiríṣi wá bí ẹ̀tọ́ ọ̀gá kí n tó bẹ̀rẹ̀. So àti ìgbà yẹn tí mo dẹ̀ ti ṣe nǹkan tí mo ti tán ní pé kí n ṣe ni èmi náà ti bẹ̀rẹ̀ sí ní máa lùlù díẹ̀, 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 díẹ̀.
Láti ìgbà yẹn, ìyẹn ti tó bí ọdún mélòó lénìí?
Ọdún 4 sẹ́yìn.
Ìyẹn ti tó ọdún 4 sẹ́yìn. Irú àwọn nǹkan wo ni ọ̀gá ní kẹ́ kó wá kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní lùlù?
Wọ́n ní kí n kó mineral wá, biscuit, ọtí bàbá parí pẹ̀lú pure water. So wọ́n dẹ̀ ní a dẹ̀ máa fi owó kékeré díẹ̀ sí.
Owó táṣọ́rẹ́ ẹ máa fi gbá lẹ́gbẹ̀ẹ́. Ibi ọtí bàbá parí òun mo ti ẹ̀ ń lọ. Ọtí bàbá parí, kí ni wọ́n sọ pé ó máa ṣe nídìí iṣẹ́ ìlù?
Wọ́n ní, èmi ò, bó ṣe sọ lọ́jọ́ yẹn tí mo lè rántí o. Wọ́n ní ọtí kì í tí. Wọ́n fi gbàdúrà fún mi pé mi ò ní tí nílé ayé o, níwọ̀nba tí n bá ṣe ń lùlù yẹn, màá máa rí tèmi ṣe. Mi ò ní tí. Wọ́n ṣà fi gbàdúrà lóríṣiríṣi fún mi lọ́jọ́ yẹn.
Ó túmọ̀ sí pé àwọn ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ wa pàápàá ó ṣe pàtàkì. Torí èmi ò tí è mọ̀ pé bí èèyàn fẹ́ ṣe iṣẹ́ ìlù báyìí, àbí àwọn tó ń kọ́ṣẹ́, àwọn ọmọ kéékèèké tó ń sì ń kọ́ṣẹ́ ọwọ́ nísìnyí, wọ́n sì ní pé kí wọ́n gbé ọtí bàbá parí bó ṣe máa ń pè wá.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Ó túmọ̀ sí pé ìṣẹ̀ṣe kò tíì kúrò nílẹ̀ ta wà yìí.
Bẹ́ẹ̀ni mà.
Iṣẹ́ ìlù yìí, nígbà tí ẹ wá bẹ̀rẹ̀, tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹpẹpẹ, tí ẹ kọ́ tí lọ, tí ẹ kó gbogbo nǹkan lọ, báwo ni ẹ ṣe wá rí ní ìgbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ṣé ó rọrùn àbí kò rọrùn àbí báwo ni?
Lákọ̀ọ́kọ́ ná, kò rọrùn. Torí ìdí tí mo ṣe lè sọ pé kò rọrùn ni pé ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, tí mo délé, tí mo ṣàlàyé fún mummy mi torí daddy mi ti kú. Tí mo ṣàlàyé fún wọn pé, Àmín mà.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Tí mo ṣàlàyé fún wọn pé, "Mummy mi, mo máa fẹ́ lọ kọ́ṣẹ́ ìlù." Mummy mi kọ́kọ́ wò mí pé ṣé mo mọ̀ nǹkan tí mò ń sọ ṣá? Torí kò sí onílù kankan ní ìdílé mi rárá. That is pé nísìnyí, I'm the first talking drummer and first female talking drummer in my family.
Ẹ sọ bẹ́ẹ̀, ń gbọ́n tẹ́ ẹ wí.
That is pé èmi ni obìnrin alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ lùlù àti obìnrin tó kọ́kọ́ lùlù nínú ìdílé mi. So bí mo ṣe délé tí mo ṣàlàyé fún wọn, wọ́n ṣà sọ pé mi ò lè kọ́ṣẹ́ yẹn, mi ò lè kọ́ṣẹ́ yẹn. Mo ṣà pè wọ́n jókòó, mummy mi, ẹ jọ̀ọ́. Wọ́n ní irọ́ sẹ̀. Tí bá ti wá lọ school, tí school bus bá ti wá já mi síwájú ilé, mi ò ní bọ́lẹ̀ níwájú ilé, màá wá sá lọ ibi iṣẹ́. Tó bá ti wá dalẹ́, màá wá dúró sẹ́nu ọ̀nà. Tó bá wọnú yàrá mi, tó bá wọnú yàrá mi, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Mi ò ní ṣe nǹkan kan, màá ṣà lọ pé àwọn ará ilé, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n. Kíni kó kí Tí bá wọlé, wọ́n máa nà mí o. Orí three seater ní three seater báyìí. Òun lẹ gbá mi. Tó bá dẹ̀ ṣe nà mí tán yẹn, ìyẹn ò ní pé kí n tún dé láti school lọ́jọ́ yẹn, kí n má tún lọ.
Lọ́jọ́ kejì.
Mo ṣáà ṣe títí di oṣù 3. Oṣù 3 yẹn mo fi jẹ gbá. So ó kọ̀ di ọjọ́ kan, torí SS3 a máa ń ṣe tutorial. A kì í sábà gba lecture bẹ́ẹ̀, tutorial la máa ń ṣe jù. So wọ́n wá ní pé kò sí tutorial lọ́jọ́ yẹn, pé kí everybody máa lọlé. Mo ṣáà délé, mo wá sùn. Àwọn ló wá jí mi torí mo ti rò pé, "Ah, ṣé nǹkan tí mo lọ ń ṣe tó tí mò ń jìyà lé lórí? Kí n kúkú fi lè jàre." Wọ́n ṣáà jí mi. "Ah, Ayọ̀ ò lọ ibi iṣẹ́ ni." Bọ́yẹ kọ́kọ́ jí mi, mo wá like, "Ah, mi ò lọ ibi iṣẹ́ kẹ̀."
Pé iṣẹ́ Mummy.
Mo tún béèrè lọ pé, "Ẹ mummy mi, ẹ jọ̀ọ́, ṣé mò ń lálàá ni?" Ó lálàá, nǹkan tó sọ pé nǹkan tó fẹ́ ṣe ni, wọ́n pé àwọn ti lọ bèèrè sí pé nǹkan tí mo lè ṣe nìyẹn. So ọjọ́ yẹn, mo ṣáà lọ sọ́dọ̀ ọ̀gá mi. Ìgbà yẹn ló fi wá tẹ̀lé mi lọ, tó ṣe wá sọ àwọn nǹkan tí mo need tá fi lọ kó gbogbo àwọn nǹkan yẹn lọ fún wọn nígbà yẹn. That's the first challenge tí mo lè sọ pé Mo kọ́kọ́ ní.
kọ́kọ́ ní. Mo rí ẹyọ kan mú nínú ọ̀rọ̀ tí àlejò mi ń sọ yìí. Gbogbo àwọn ọmọ kéékèèké, nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, a sọ nǹkan kan. A ní ká ṣe àwárí àwọn talent, àwọn ẹ̀bùn tí Ọlọ́run fún wa. Mi ò tiẹ̀ wá mọ̀ pé àlejò mi pàápàá sì máa tún sọ̀rọ̀ lọ síbi gbogbo àdúgbò yìí. Mo rí ẹyọ kan mú nínú ọ̀rọ̀ yẹn kó tó di pé a máa lọ sílé agbára. Ó ní wọ́n na òun fún odidi bí oṣù 3. Ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé nǹkan tá à ń ṣe, tá a fẹ́ ṣe, tó sì jẹ́ ohun tó wù wá lọ́kàn, tá a bá ti rí ìdojúkọ kékeré báyìí, lábàgbà gìrì lé, "Ẹ́, mi lè wá kú, ẹ́, mi lè wá kú, mi ò lè wá kú kan kì í joyè lé bàbá ẹ̀." Ẹ jẹ́ ká mú yẹn sọ́wọ́ sí ká má fi jẹun. Àlejò mi, a fẹ́ lọ sí òkè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Mo fẹ́ fún ẹ ní àǹfààní kan kó sọ irúfẹ́ orin kan tó fẹ́ ká lọ fi ẹsẹ̀ rajó nílé.
Orin.
Orin yà tó ti wà nínú fọ́nrán tá a máa wò nínú àgbéléwò.
Fídíò.
Ó yá, ẹ fún wa ní orin ẹnìkan tí ẹ fẹ́ ká lọ wò.
A lè lo orin Adéyínká Aláṣeyọrí.
Kí ni àkórí eléyìí tí ẹ fẹ́ ká lọ?
Ayé ọpẹ́ yọ.
Ayé ọpẹ́ yọ. Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan. Àlejò mi wọ́n ní ká lọ fi àyè ọpẹ́ yọ, ká fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, a wá tẹ̀síwájú. Bẹ́ẹ̀ dẹ̀ ré, Àyàn di Gold tá a jọ wà lórí ètò, wọ́n sì máa fi ìlù yẹn, wọ́n máa fi ṣe kíni, wọ́n máa fi dábìrà fún wa lórí ètò. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé ẹ ń rí ẹyọ kan tàbí méjì mú, nítorí pé ọ̀dọ́mọdé alákíkanjú tí a jọ wà lórí ètò lénìí, ó ń dá wa lára yá, bẹ́ẹ̀ dẹ̀ ré, wọ́n tún ń gbà wá ní ìmọ̀ràn tó pọ̀. Ọ̀dọ́mọdé akíkanjú mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Kó tó di pé a lọ sílé agbára, à ń sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe bá ara yín nídìí iṣẹ́ àyàn. Tẹ́yìn fúnra yín tẹ́ fi wá di àyàn di góòlù lénìí. Tẹ́ fi bá ara yín nídìí iṣẹ́ àyàn. Mo sì ń bèèrè pé nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, wípé ṣé ó ti ẹ̀ rọjú díẹ̀ àbí bí ẹ kàn ṣe bẹ̀rẹ̀, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní fẹ́ lálọ́ ń ti yín ni tẹ́ ń jẹ ìgbádùn. Ẹ ti wá sọ àdojúkọ kan tẹ́ ẹ rí nígbà tí ẹ bẹ̀rẹ̀. Ṣé àwọn àdojúkọ tí wọ́n ti ṣò ṣẹ́kù àbí ká bọ́ sí ibòmíì? Ó yẹ ju ẹyọ kan sí fún wa torí a rí ẹ̀kọ́ kọ́ nínú ẹyọ kan tẹ́ ẹ sọ lọ́hùn.
Ẹlẹ́ẹ̀kejì tí mo tún lè sọ pé mo tún rí, èmi àti, torí èmi àtàwọn senior mi tó jẹ́ bí ọ̀rẹ́ mi yẹn, tó bá ti fẹ́ lọ sí praise night nígbà yẹn, mo máa ń tẹ̀lé wọn lọ. So tó bá dẹ̀ tí wá dé praise night yẹn, wọ́n ní, "Ah, Ayọ̀ ya, ìwọ náà kọrin, kó má dàbí ẹni pé o kọ̀ wá lásán." So Ìkan lára àwọn praise night tá wá lọ, àwọn gangan ló lọ lùlù ńbẹ̀ o.
tẹ̀lé wa wá.
Wọ́n ṣà ní pé, "Ah, ìwọ náà tiẹ̀ wá, wá lùlù díẹ̀." Ah! Kí ni mo gbà lù fún? Mi tí mo lùlù o. Pé everybody tó, àwọn tó, "Ah, Ta lélẹ̀, ta lélẹ̀, nǹkan tí mò ń lù kò bá nǹkan tẹ́ni yẹn kọ lọ. Kí lélẹ̀ lù ẹwẹ́ gbélé kúrò lórí kíní kan. Everybody ṣá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ oríṣiríṣi tó jẹ́ pé ojú tì mí lọ́jọ́ yẹn. Mo pa, ṣé mo dẹ̀ máa mọ kíní yìí ṣá? Bóyá kí n kúkú, mo ṣáà pé ìgbà tí mo wá dé ibi iṣẹ́ lọ́jọ́ kejì, mo sọ fún ọ̀gá, mo ní, "Ọ̀gá, mi máa mọ̀ pé ibi tí mo lọ, tí mo tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi lọ pé wọ́n kàn gbé lù fún mi, mo kàn ń lùlùkulù." Ọ̀gá mi sọ pé kí n calm down, pé kò kí ń ṣe iṣẹ́ ọjọ́ kan, pé màá máa rehearse time to time, that is màá máa ṣe
Ẹ máa ṣe ìgbáradì, ẹ mọ̀.
Time to time, time to time, ó máa máa ṣe léra léra. The more tí bá ṣe ń ṣe rehearsal yẹn ni mo ṣe máa máa good sí. So àti ìgbà yẹn èmi náà tí wá ń ṣe rehearsal, mo ti ń ṣe, but I thank, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èní yìí o. Ah, mo wá dẹni táyé fi ń yangàn láwùjọ.
Níbi tí ẹ bá ti gbá ìlù mú, níbi tí àyàn di góòlù bá ti gbá ìlù mú, gbogbo àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ onílù kan lè ṣe kíni? Sẹ́ńpẹ́m. Ó ti wá dé bẹ́ẹ̀ náà báyìí náà sí. Àti gbọ́, ẹ ti sọ fún wa, ẹ ti sọ, ẹ ti sọ. Ẹ yá, bóyá kí ẹ gbé ìlù yẹn náà ká tí ẹ kọ́kọ́ wo ọwọ́ àyàn di góòlù. Ó lù kárakára, ó kúkú sọ pé ẹ máa ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ mọ̀ lù, ẹ mọ̀ kọ, èmi mọ̀ gbé. Ẹ̀hẹn. Kí nìyẹn wí? Kí nìyẹn sọ?
Kó máa dúpẹ́.
Ó yá, ẹ má dúró. Ẹnu kọ́.
Tí Ṣàngó pa.
Kó máa dúpẹ́. Ẹ́. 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 Kó máa dúpẹ́. Kó máa dúpẹ́. Ẹ́. Ẹ́. Ó dáa. A sì tún jó sí i. Ó kàn ṣẹ́yẹ kan. Mo ní bó bá ṣe ń lu àwọn ìlù yẹn kó tún máa kọ́ lórin.
Okay.
Kí àwọn ará ilé kí wọ́n lè bá mọ ohun tó ń lù. Ó dáa. A sì mọ̀ tún fi ìlù wọn máa fi ṣe. Ṣùgbọ́n kó tó di pé wà gbé ìlù yẹn sílẹ̀, ká sọ pé ẹnìkan wẹ̀ nínú ilé ńsìn, wọ́n wá fẹ́ kọ́ ìlù yìí. Kí ni àwọn nǹkan tó máa kọ́kọ́ kọ́ nínú ìlù yìí?
Ní àkọ́kọ́ náà, ó máa determine lórí experience tẹ́ni yẹn bá ti ní. Bóyá ẹni yẹn wọ́n mọ nǹkan kan nípa music.
Ká sọ pé ẹni yẹn ò mọ nǹkan kan rárá nídìí ìlù.
Ah, a máa kọ́kọ́ jẹ́ kí ẹni yẹn mọ timing náà. Bóyá torí tẹ́ni yẹn bá ti ń lùlù, a lè mọ̀ bóyá off lòun ń lùlù sí, àbí òun wà lórí timing.
Òun wò lójú time.
That is, ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti agogo. Tó bá ti wá mọ agogo ìyẹn, ẹni tí mò ń kọ́ níṣẹ́ yẹn tó bá ti mọ̀, mo lè wá gbé agogo yẹn fún. Màá wá play ṣẹ̀kẹ̀rẹ̀ fún. A wá play agogo yẹn sórí ṣẹ̀kẹ̀rẹ̀ tèmi ń play. So tó bá ti wá, tó bá, bẹ́ẹ̀ ni mà, màá gbé agogo fún.
Wà gbá agogo fún.
Èmi máa máa play ṣẹ̀kẹ̀rẹ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
So tèmi bá ti ń play ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn, ó máa play agogo yẹn sórí timing ṣẹ̀kẹ̀rẹ̀ tèmi. Tó bá ti wá get ẹ̀, from there, a máa wá lọ sórí omele. Tí bá tún tún play ṣẹ̀kẹ̀rẹ̀ fún, a tún gbé agogo fún ẹlòmíì. Èmi àti oní alágogo, that is ṣẹ̀kẹ̀rẹ̀ àti agogo, a jọ máa máa play. So a máa play omele yẹn sórí ṣẹ̀kẹ̀rẹ̀ àti agogo.
Ṣẹ̀kẹ̀rẹ̀ àti agogo.
Tó bá ti wá mọ̀, a tún wá lọ sórí chord. Èyí tá máa ń gbé sẹ́sẹ̀, tá máa ń lù báyìí.
Àwọn èwo ni chord?
Kò kí ń ṣe sákárà mà.
Kì í ṣe sákárà.
Chord yàtọ̀ sí sákárà.
Ó dáa.
Ìyẹn tó bá ti wá, tó bá ti lè play sórí ìyẹn náà, ẹ̀hẹn, ó lè wá bọ́ sórí gángan. Bí èmi náà ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ẹ mú sùúrù. Agogo yẹn, bí ṣé ẹ lè fẹnu ṣe bí irú nǹkan tó máa fi bẹ̀rẹ̀? Máa kọ́kọ́ ṣe kókó, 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 kókó. Tó bá ti wá mọ gbogbo yẹn tán, á bọ́ sórí ṣẹ̀kẹ̀rẹ̀.
Á bọ́ sórí ṣẹ̀kẹ̀rẹ̀.
Tó bá kúrò lórí ṣẹ̀kẹ̀rẹ̀, á bọ́ sórí Omele.
omele.
Omele ni náà máa ṣe kókó, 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 kókó náà.
Irọ́, ọ̀tọ̀ ni omele ní ọ̀rọ̀.
Ó ná ọ̀rọ̀. Irú àwọn ọ̀rọ̀ wo lomele ní?
Bẹ́ẹ̀ ni mà. Ó depend lórí tempo àti beat tí a bá wà. Tó bá yẹ pé high life ni, ẹ wá wo ọmọ kékeré tí kò kéde kòkó kéko ké, ẹ wá wo ọmọ kékeré tí kò kéde kòkó kéko ké. Irú àwọn ọ̀rọ̀, àwọn omele tó máa ń lọ́rọ̀ ni bóyá ó so omele méjì papọ̀, òun ló máa ń lọ́rọ̀. Tó bá yẹ pé bí omele kan ní ìsìn, àfi tó bá yẹ pé ẹni tó bá mọ̀ lù, tó bá jẹ́ pé professional nìkan ló lè yọ ọ̀rọ̀ jáde nínú omele kan. Ṣùgbọ́n tó bá yẹ pé omele méjì ni, wọ́n lè yọ ọ̀rọ̀ jáde nínú ẹ̀. Kò sí nǹkan, kò sí, wọ́n lè fi orúkọ yín gan kó fi play omele.
Omele.
Tó yẹ pé ó dẹ̀ máa wà lórí beat.
Tí ọ bá ti wá bọ́ sí orí gángan, kí n má gbàgbé, kí ni tó máa kọ́kọ́ kọ́ nínú gángan?
Tó máa kọ́kọ́ kọ́.
Bóyá tonic sol-fa tó máa fi kọ́ṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni mà. Tó máa kọ́kọ́, a kọ́kọ́ bẹ̀rẹ̀ láti do re mi. Do re mi. Tó bá ti wá mọ do re mi yẹn, àwa lọ sórí mí re do. Tó bá ti mọ Do re mi àti mí re do yẹn, a máa máa fún ní àwọn ọ̀rọ̀ bí àwọn ọ̀rọ̀ ìlù.
Ọ̀dà, bóyá.
A máa máa sọ sọ́fà ọ̀rọ̀ ìlù yẹn fún. Tó bá ti délé, a lọ máa rehearse ẹ̀. Bóyá bí nísìn, Ọlọ́run ọba là ń ké sí bàbá tọrọ owó.
Ẹ dúró ná kó tó lọ sí gbogbo sọ́fà ìlù, ẹ fi ìlù kíní ìlù yín, ẹ fi ṣe do re mi, mí re do. Ẹ fi ṣe bí ìgbà tí ẹ fẹ́ kọ́ àwọn ará ilé ni.
Okay ma.
Kẹ́ ẹ gbà. Ó túmọ̀ sí pé tí èèyàn bá fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní lu gángan, nǹkan tó máa fi bẹ̀rẹ̀ náà ni do re mi,
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni mà. mí re do,
do re mi, Ó yá, ẹ tẹ̀síwájú náà ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan.
mí re do. So tí ó bá ti bẹ̀rẹ̀ láti orí do re mi yẹn, so èèyàn máa kọ àwọn ọ̀rọ̀ kéékèèké fún un. Bóyá bí mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun yẹn, èèyàn lè má sọ sọ́fà ẹ̀ fún un, èèyàn lè sọ pé délé kó lọ wá sọ́fà, gbé ìlù ẹ dání. Ẹ mọ̀, ìyẹn máa tún fi keep ẹ busy. Tí èèyàn bá sọ sọ́fà ẹ̀, bá máa pa, ọ̀gá mi kúkú ti sọ fún mi, ṣebí kí n kọ ìlù náà ni. But tí èèyàn bá kàn sọ pé lọ wá, mo fẹ́ jẹun, mo fẹ́ mu omi, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo.
Mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, ara ẹ̀ náà ni.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ sọ sọ́fà, mo fẹ́ jẹun.
Re mi re.
Re mi re. Mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo. Mo fẹ́ ṣe gbá, Re mi re mi re mi do re.
mo fẹ́ ṣàwo.
Ó dáa. Gbogbo ẹ̀yin ará ilé ẹ tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, à ń sọ̀rọ̀ nípa ìlù gángan. Mo sì ní àlejò pàtàkì, Àyàndí Àyàndí Gold lórí ètò.
Gold.
A sì mọ sọ̀rọ̀ tó pọ̀. Bá ṣe ń sọ yìí náà ni àsìkò mi ní náà ń ṣe lẹ́, lẹ́, lẹ́. Àyàndí Gold jẹ́ n tó fún ẹ ní àǹfààní ẹyọ kan yìí. A fẹ́ lọ sókè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lo tún fẹ́ ká rè fi ẹsẹ̀ rajó lókè lọ́hùn? Tí a bá ti padà dé, ó wá sọ orin tí ìwọ ṣẹ̀ṣẹ̀ ṣe, ó fi ìlù yẹn, ó fi ṣe, ó fi dábìrà fún àwa níbí.
Okay ma.
Ṣùgbọ́n a fẹ́ rè fi ẹsẹ̀ rajó nílé. Orin wo ni ká lọ wò?
Ní Àdùkẹ́ Gold, Nítorí Ògo.
Àdùkẹ́ Gold, Nítorí Ògo. Àlejò mi, wọ́n ní ká rè fi Àdùkẹ́ Gold, Nítorí Ògo, ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, èmi àti àlejò mi a sì jọ wà níkàlẹ̀. A sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu àlejò mi. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. A padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àlejò mi tí a jọ ń sọ̀rọ̀, Àyàndí Gold.
Gold.
Ó wà níkàlẹ̀, ó wà níbí. Àyàndí Gold, mo wá ṣe ẹ́ lálejò. Mo ṣe ẹ́ lálejò náà. Ṣe rí yín lálejò, kẹ́ má sọ pé a ṣe yín lálejò mọ́. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó nílé agodo wa. Wípé o sì ń dá wa lẹ́kọ̀ọ́ náà ni. Bá ṣe lè bẹ̀rẹ̀ sí ní kọ́ lù, Bóyá àwọn ọmọ kéékèèké tí wọ́n tẹ̀ wá nílé, tí wọ́n ti wò pé àwọn náà fẹ́ràn láti máa lùlù. Wọ́n ti rí pé kì í ṣe ohun tó le. Wọ́n sì tún mọ̀ pé kì í ṣe ohun tó rọrùn náà, ṣùgbọ́n kò tún le náà.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀hẹn, kò le. Ẹ mọ̀ sá o, kò le o. Mo sì wá ti ṣèlérí kan fún àwọn ará ilé pé tí a bá padà dé, nítorí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ pé ẹ fẹ́ káwọn ará ilé lọ gbọ́ orin tiyín, ṣùgbọ́n kò tíì sí nínú fídíò àgbéléwò.
Bẹ́ẹ̀ni.
Mo ti wá ṣàlàyé fún wọn pé ẹ fi ìlú yìí, ẹ fi dá àwa lára yá níbí báyìí. Ṣé ká ṣì yẹn báyìí?
Bẹ́ẹ̀ni.
Ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Orin yín tẹ́ ẹ ṣẹ̀ ṣe ni o.
Yes ma.
Ẹ sì máa sọ ohun tí gbogbo orin tó bá dé fún wa tí ẹ bá kọ́kọ́ lu ìlù tán. Ó yá.
Ayọ̀mídé, Ayọ̀mídé o, ẹ bá mi yọ̀, Olúwa ṣeun. Ayọ̀mídé, Ayọ̀mídé o, ẹ bá mi yọ̀, Olúwa ṣeun. Ó mú Ayọ̀mídé, bàbá mú ayọ̀ mi kún, ó wá mú ayọ̀ mi pọ̀, ayọ̀ mi wá pọ̀ jaburata. Ó mú Ayọ̀mídé, bàbá mú ayọ̀ mi kún, ó wá mú ayọ̀ mi pọ̀, ayọ̀ mi wá pọ̀ jaburata. Pé Ayọ̀mídé, Ayọ̀mídé o, ẹ bá mi yọ̀, Olúwa ṣeun. Èmi dúpẹ́ Olúwa wípé ayọ̀ mi máa ti dé. Ọ̀pọ̀ ìjì máa ló jà, ìjì ayé ò máa gbé mi lọ.
Ó yá.
Báyé ṣe fẹ́ kó rí, kò máa rí bẹ́ẹ̀ fún mi.
Kò rí bẹ́ẹ̀ o.
Bí ọ̀tá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ ni kò máa rí bẹ́ẹ̀ fún mi. Ó máa ṣe Ọlọ́run. Ẹ Ayọ̀mídé, ó ti dé, Ayọ̀mídé o. Ẹ bá mi yọ̀, Olúwa ṣeun.
Ah, ah, ó ga. Mo sì like ohùn yín. Ó sì ń dún lá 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 lá. Ṣé nígbà tí ẹ ti wá ń ṣe iṣẹ́ ìlú, ṣé ẹ wá ráyè mọ́ kọrin mọ́? Nítorí ẹ sọ fún wa nígbà kan pé lẹ́ẹ̀kan nígbà tí ẹ dé sórí ètò wípé orin lẹ fẹ́ràn láti máa kọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni mà. Mo máa ń ṣe méjèèjì papọ̀. Tí n bá kọ́kọ́, tí bá, màá kọ́kọ́ lùlù náà torí ìlù gangan ló pè mí fún. Tí wọ́n bá pè mí fún ministration bẹ́ẹ̀ yẹn, tí bá ti dé bẹ̀, torí ìlù gangan gangan ló pè mí fún pé kí n wá lùlù. So màá kọ́kọ́ dàlù bolẹ̀ mi àtàwọn ọmọọṣẹ́ mi, a máa kọ́kọ́ dàlù bolẹ̀, a lè fi ìlù yin Ọlọ́run, a lè ṣèlù fún ẹni tó pè wá pé due to pé ó pè wá, a lè ṣèlù fún wọn. And then again, tí bá ti wá lùlù tán, mo lè kí Ọlọ́run, mo tún lè kí ẹni tó tún pè mí, màá dẹ̀ tún ṣe oríkì èmi gangan fúnra mi.
Ó túmọ̀ sí pé iṣẹ́ ìlù kò dí iṣẹ́ orin kíkọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn iṣẹ́ míì wo lẹ tún máa ń ṣe yàtọ̀ sí iṣẹ́ ìlù?
Ìlù nìkan ni mo ń ṣe mà. Pẹ̀lú
Ìlù nìkan lẹ máa ń ṣe.
Pẹ̀lú orin.
Ṣèbí a máa ń rí àwọn fọ́nrán yín tí ẹ máa ń lọ kí àwọn tó ń ṣe ọlọ́jọ́ ìbí káàkiri.
Bẹ́ẹ̀ni mà.
Kí ló tẹ wá ní ìlù
Ìlù náà la fi ń ṣe mà.
Tún yàtọ̀, tún yàtọ̀.
A máa ń ṣe birthday surprise náà mà.
Ẹ máa ń ṣe birthday surprise.
Bẹ́ẹ̀ni mà.
Báwo lẹ ṣe máa ń ṣe àwọn birthday surprise?
Birthday surprise yẹn, mo máa, kò ń ṣe pé èmi ni máa ń lùlù. Mo máa ń mú onílù dání torí èmi máa ń kéwì fún oní birthday.
Ẹ̀hẹn, ẹ ń ṣe iṣẹ́ mi náà nù. Ẹ tún ti ń ṣiṣẹ́ akéwì nù. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kì í ṣe iṣẹ́ akéwì, kì í ṣe iṣẹ́ ìlù lílù. Méjèèjì ó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Bóyá mò ń gbọ́, ẹ máa ń ṣe akéwì.
Bẹ́ẹ̀ni mà.
Lẹ sì tí ì kéwì fún wa láti ìgbà ẹ ti dé sórí ètò. Ó yọ, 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 yá ní ìṣẹ́jú kan. Ẹ sáré bá ń ju.
Ṣebí mi ni èmi náà ni. Àyàndé Góòlù, Àbíkẹ́ onílù ọlá, your favourite left-handed female talking drummer. Ṣebí mi lọmọ Ìjẹ̀bú ọmọ Eléníwà. Wọ́n ní bó bá wùn Ìjẹ̀bú àwìn ni ẹni wíníwíní. Wọ́n ní bó bá wùn Ìjẹ̀bú àwìn ni ẹni wíníwíní. A ò mọ̀ wípé bó bá wùn Ìjẹ̀bú àfẹ́ ní rẹ̀ tó kù sọdún alágẹmọ, ọmọ alágẹmọ àbídó wíníwíní. Kò kú sẹ́ni tó mégún ọgbọ́n bàrà líta ló mégún ọgbọ́n rẹ́mọ, ọmọ aládìyẹ ògógó mọ́gà.
Adìyẹ balógun àròkọ àròrò adìyẹ. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ́ mọ́, mọ́yọ́ mọ́, mọ́yọ́ mọ́. Ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ò mọ̀ bẹ́sẹ̀ ní ìjọsìn, pupa tó mọ̀ bẹ́sẹ̀ òkú sílé. Ṣe bá wa lọmọ káàárẹ̀ yẹn, ọmọ káàárẹ̀ yẹn, ọmọ káàárọ̀ kò, ọmọ káàárọ̀ kò, ọmọ káàárọ̀ kò, ẹyẹ ti lọ.
Ẹyẹ ti sálọ.
Ọmọ mo ní súnlé mi ò máa lọ́bẹ̀.
Kò sọ́bẹ̀.
Ọ̀bẹ tó ń bẹ nínú lọ́mọlé bàbá tó bí wa lọ́mọ.
Ah, orí mi sì wú.
Àwa lọmọ onígbó má dé. Ọmọ onígbó mọ́wọ́ mọ́wọ́.
Ọ̀gá.
Ọmọ nígbà àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀bẹ̀rẹ̀ lé bàbá tó bí wa lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Àwa lọmọ olówó ṣẹ̀ǹbáyé. Olówó ṣẹ̀ǹbáyé kó wọ́n òun kó tó wá dòwó ẹrú kó tó dòwó ọmọ. Ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kòyìnbó tó dé.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó dé lówó ọ̀hún pọ̀ jọjọ.
Ló ń pọ̀ sí.
Lọ́fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, akúrúyẹjọ Ìjẹ̀bú owó, àágùn tá a sọ lo Ìjẹ̀bú owó, àyàndé góòlù Ìjẹ̀bú owó, Àbíkẹ́ onílọ́lá Ìjẹ̀bú owó, your favourite left handed female talking drummer Ìjẹ̀bú owó, Àǹtí Ọlá Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni. Owó ni. Owó ni. Àǹtí Ọlá ńkọ́? Ah, ọmọ yẹn Mo ti bínú. Mo ti bínú, mo ti bínú tá a ti fẹ́ ṣe selfish tí mo ti pé orí mi ń wú látìgbà tó ti bẹ̀rẹ̀. Ẹ ṣé o mọ ìlú bọ́dà mi kan, wọ́n máa ń jẹ́ Ṣògorẹ́nìkejì, báǹkì, báǹkì. O mọ̀ ìlú wọn? O mọ̀ ìlú wọn? À ń nà lẹ́gbàá. Ó dáa, ó dáa. Báwo lo ṣe bá ra ẹ nídìí iṣẹ́ akéwì ní ìṣẹ́jú kan? Àsìkò mi ti sáré.
Ìdí iṣẹ́ akéwì ní ọjọ́ yẹn, ìgbà tí mo fẹ́ ṣe album tí mò ń compose orin Ayọ̀mídé yìí lọ́wọ́. So mo wá pé ó dẹ̀ máa wù mí kí n ṣe oríkì. So from there mo ṣà kọ́kọ́ compose oríkì yẹn, oríkì Ọlọ́run, mo ṣà kọ gbogbo ẹ̀ papọ̀ síbẹ̀. Mo wá lọ wo fídíò àwọn tó ti kéwì rí. Mo ṣà fi mú tune yẹn. So mo wá padà sórí nǹkan tí mo ti compose sílẹ̀ tẹ́lẹ̀. Mo ṣà ṣe, mo ṣà oríkì yẹn, mo ṣà kọ gbogbo ẹ̀ papọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní máa kéwì nìyẹn.
Ó túmọ̀ sí pé kò tiẹ̀ sẹ́ni tó kọ́ ẹ bó ṣe ń kéwì.
Rárá mà.
Ó sì ké dáadáa. Ọlọ́run ó máa bá mi fi ọpọlọ kún ọpọlọ láṣẹ Ọlọ́run ọba mi.
Àmín mà. Àmín mà.
Ní ìṣẹ́jú kan, nídìí iṣẹ́ ìlú yìí, kí wà ní àwọn nǹkan tó ti dàbí àwọn nǹkan ìwúrí fún ẹ láti ìgbà tó ti bẹ̀rẹ̀, tí wọ́n ti ń pè ẹ́ káàkiri, wá lùlù fún wa níbí, wá lùlù fún wa lọ́hùn? Kí ni àwọn nǹkan tó ti.
Nǹkan alákọ̀ọ́kọ́ tí mo lè sọ. Oríkì Àyàngalú ni pé amúnijẹun aláhùn. Amúnidébi tí ìyá ẹni àti bàbá ẹni ò dé rí. Látọjọ́ tí mo ti ń lùlù yìí, mo ò fẹ́ mọ bí ẹni yẹn ṣe fẹ́ láhùn tó. Tí n bá ti lè gbé ìlù dé wájú ẹ pé mo lù ú, kó láhùn, ó máa kọwọ́, ó máa fún mi.
Yóò sì kọ́wọ́ bọ́ àpò.
Amúnidébi tí ìyá ẹni àti bàbá ẹni ò dé rí. Mi ò travel out rí o. Ṣùgbọ́n àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wà tí ìyá mi ò dé rí, tí bàbá mi ò dẹ̀ dé rí kó tó kú, tí mo dẹ̀ ti dé bẹ̀.
Tó ti dé bẹ̀, tí iṣẹ́ ìlú ti gbé ẹ dé bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo làwọn èèyàn ṣe wá ń rí ẹ? Báwo lọ́ ṣe ń mọ̀ ẹ́ nídìí iṣẹ́ ìlú yìí?
Bó ṣe mọ̀ mí ni pé tí ẹ mọ̀, tá bá ti jáde bẹ́ẹ̀ yẹn, tá bá ti post sí Facebook, mo dẹ̀ máa ń fi handle mi sí. Wọ́n máa try láti get mi ṣá pẹ̀lú nọ́mbà mi. So from there, ibi tó ti ń mú, ẹlòmíì lè chat me up from Facebook, ẹlòmíì lè chat me up láti Instagram pé à, I need yín ní church wa o, I need yín ní wedding wa o, ẹ wá play fún wa, ìgbà kan àwo kan. So bó ṣe ń get mi nìyẹn.
Ṣé ó ní nǹkan tí Àyàndí Gold, ṣé ó ní nǹkan tó ń ṣiṣẹ́ lé lórí? Nítorí àsìkò wa ti sáré.
Nǹkan tí mò ń ṣiṣẹ́ lé lórí náà ni k'Ọlọ́run gbé mi ju ibi tí mo lérò lọ.
Ó di dandan. Kò sí iṣẹ́ kankan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá o fẹ́ gbé orin jáde ni o, àbí ẹ fẹ́ ṣe concert ni o, àbí ẹ fẹ́ ṣe
Mo fẹ́ gbé fídíò orin mi jáde. Mo ṣẹ̀ṣẹ̀ parí concert mi, that was on Sunday tí ó lọ tán yìí. Fídíò orin Ayọ̀mídé yẹn ni mo fẹ́ gbé jáde tá à ń ṣe process ní ẹ̀ lọ́wọ́ mà.
Ẹ fẹ́ gbé jáde. Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn.
Àmín mà.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín mà.
Ayọ̀mídé, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ. Mo sì ti rò pé a máa ráyè sọ̀rọ̀ débi ètò ẹ̀kọ́ ẹ, wípé báwo ni, ó yá jẹ́ n sáré bèèrè, báwo ni iṣẹ́ ìlú yìí kò ṣe dí ètò ẹ̀kọ́ lọ́wọ́?
Kò dí lọ́wọ́ mà. Ọdún náà láti ìgbà tí mo ti jáde secondary school, mi ò rí láti lọ due to pé owó. Mi ò ní owó láti further mọ́.
Gbogbo iṣẹ́ ìlú ńkọ́, gbogbo ṣèbí, kí ni oríkì ìlú tó kì fún mi lẹ́ẹ̀kan?
Afúnni lóúnjẹ aláhùn.
Ẹhẹ́n, lóúnjẹ aláhùn, gbogbo àwọn owó ìlú ńkọ́? Kò ṣe mọ̀ ṣàjọ, mọ̀ ṣàjọ díẹ̀ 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 díẹ̀. Course wo ló wù ẹ́ láti ṣe?
Music ni mà.
Music. Ní ilé ìwé wo?
Ìbàdàn Poly.
Ìbàdàn Poly. Ó yá látẹ̀ní lọ, ó ṣèlérí Fún mi ní bíbà ẹ pé àwọn oúnjẹ aláhùn tó bá ṣe ti fi agídí gbà bọ́ta láti àpò aláhùn, ìwọ gan ó ṣe kí ni? Ó rè mọ́ fi pamọ́.
Bẹ́ẹ̀ni.
Tó fi tẹ̀síwájú ní ìdí ìwé ẹ̀. Kò sí iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí ó bá ti sí education ńbẹ, tí ó máa ń lọ jìnnà, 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 lágbára Ọlọ́run. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá Àyàndí Gold sọ, ṣùgbọ́n àsìkò mi ń sáré. Ó yá, bá mi sọ gbogbo àwọn ibi tí àwọn ará ilé ti lè bá ẹ pàdé pátápátá, gbogbo social media handle.
On Facebook, Alága Ayọ̀mídé.
Alága Ayọ̀mídé.
Yes ma. Ní Instagram, Àyàndí Gold.
Àyàndí Gold ní Instagram.
Yes ma.
Gbogbo YouTube ńkọ́, kò tíì sí.
Àyàndí Gold.
Àyàndí Gold. Ẹ o, àlejò mi ti sọ gbogbo ibi tí ẹ ti lè bá wọn pàdé. Tí ẹ̀yin bá ní ọ̀rọ̀ kan tàbí ọ̀rọ̀ méjì tí ẹ fẹ́ bá àlejò mi sọ, ó ti sọ gbogbo ibi tí ẹ máa ti bá pàdé, ẹ ó rí níbẹ̀. Àlejò mi, ṣé tí bá tún pè ẹ wá sórí ètò yìí lọ́jọ́ mi, ṣé o máa dáhùn?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀yin ará ilé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní, ó dàbí ká máa jẹ ẹran lọ, ṣùgbọ́n òǹfọ̀n fún ìyẹn ò kí ń jẹ́. Ó sì dàbí kémi àti àlejò mi ká jọ máa jíròrò lórí ètò lóòrọ̀ ẹni, ṣùgbọ́n àsìkò mi ò ń sáré. Mo ti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn, oníyanṣẹ́ ọlọ́kàṣe. Gbogbo yín tí ẹ bá mi jẹ́, gbogbo yín ni mò ń kí pé ẹ kú àìbínú. Bẹ́ẹ̀ dẹ̀ re, mo mọ̀ pé ẹ rí ẹyọ kan tàbí méjì mú dání. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí ò kọ́ mọ̀ gangan. Tí ó bá ní ìpolówó ọjà tí ẹ fẹ́ kí n bá yín ṣe, ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí YouTube @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ @KaftanTV Yorùbá, ẹ ó rí wa ńbẹ̀. Gbogbo èròǹgbà yín pátápátá náà la máa gbọ́, la sì máa dáhùn. Ó ti di dandan nítorí pé kí ni, nítorí ìgbádùn tiyín náà làwa ṣe jókòó síbí báyìí. Mo nígbà tó bá tún máa fi di òwúrọ̀ ọ̀la, tèmi tún máa pàdé yín lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ máa gbé nínú àlàáfíà, kẹ́ máa gbé láláì léwu. Ṣùgbọ́n ká tó sọ bye bye, Àyàn bá mi fi ìlù yẹn sọ pé àwa ń lọ. Ó dìgbà ó ṣe. Ká má fi kú yàrá wa, ká má fàrùn. Ó yá, àwa ń lọ. Ó dìgbà ó ṣe. Ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Bá a sọ pé bye.
Bye bye.